Ọmọ ẹni lògo ẹni, ọmọ làwòrán ẹ̀yẹ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, eléyìí tí mo mú wá, Misplaced Priority ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lè má tí wò, torí pé èmi náà rí, mi ò kọbi ara sí, àmọ́ mo ṣẹ̀ wò ó ni. Fún àwa tí a bá tí wò ó, ó ṣe kókó láti wò ó fún àwa tá a bá sì ní ọmọ tá à ń tọ́ lọ́wọ́ tí wọ́n ì tí wù ju bóyá bíi láti bí ọmọ ọdún 5 sọmọ ọdún 10 lọ. A máa kọ́gbọ́n, a máa kẹ́kọ̀ọ́ nínú eré àgbéléwò yìí. Ṣé eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni? Bẹ́ẹ̀ ni, eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ni. Kò dẹ̀ ní apá kejì, àmọ́ àwọn máa ń kọ apá kejì sí pé ẹ lè ṣe kí ni, kẹ́ lè click button, ẹ máa rí review lókè, a máa ń review ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jẹ́ n sáré dárúkọ àwọn òṣèré tó kópa nínú ẹ̀ fún àwa tí a bá tí wò ó. Nínú wọn ni mummy wa Madam Ṣàjẹ, Ṣàjẹ tí ò lọ́gàá. Àwọn gangan ni wọ́n ní eré àgbéléwò yìí. Orí ìkànnì wọn náà lẹ́dẹ̀ tí máa rí wò lórí Ṣàjẹ tí ò lọ́gàá TV. Ibẹ̀ lẹ ti máa rí Misplaced Priority wò ní kíkún. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń dá tó dárúkọ àwọn òṣèré tó kópa nínú ẹ̀. Nínú ẹ̀ ní Lateef Adédìméjì, Mobímpé, Kẹ́mi Kórèdé àti Michelle Ọ̀nàadé. Bẹ́ẹ̀ ni, mo ní Mide, ẹ má bínú ẹ̀yin tèmi. Bímpé àti Lateef Adédìméjì, àwọn couples yìí náà ni wọ́n ṣe couple nínú eré àgbéléwò yìí. Ṣé wá yẹ kó jẹ́ nǹkan tí wọ́n máa fà ní fàǹfà tó láàrin ara wọn? Ọkọ mi ń wo àwọn tó ń bára wọn sùn, kò àwọn tó ń bára wọn sùn. Ọmọ náà, wọ́n wá fi ọmọ lẹ̀ tó wípé wọ́n neglect ọmọ débi wípé ọmọ wa ń padà wu àwọn ìwà kan tó yẹ pé wọ́n mọ̀. Díẹ̀ ló kù kó tó jẹ́ wípé olùkọ́ tó ń kọ́ ọmọ yẹn náà kó ba ọmọ yẹn láyé jẹ́. Díẹ̀ tíntínní ló kù báyìí, torí wípé tí wọn ò bá tètè rí ọmọ yẹn, olùkọ́ tó ń wá kọ́ ńlé náà á ti ṣe nǹkan tí ò dáa. Olùkọ́ yẹn náà padà jẹ́yún ẹ̀ níṣu. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ń ba eré àgbéléwò yìí jẹ́ fún yín. Tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà báyìí lọ sí orí Ṣàjẹ tí ò lọ́gàá TV. Ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, fún àwa tá a ti wò, kí ni ẹ̀kọ́ tẹ rí kọ́ ńbẹ̀? Ẹ jẹ́ kí n mọ òṣèré tẹ fẹ́ràn sí jù nínú eré àgbéléwò yìí nínú abala ìrántí, ìyẹn comment section. Mo mọ̀ pé ẹ máa sọ pé àwọn méjèèjì lẹ like, àti Mobímpé àti Madam Ṣàjẹ o. Mo like bí Madam Ṣàjẹ, ìyẹn ìyá ìyàwó, bí wọ́n ṣe handle case yẹn nígbà tí ọkọ àti ìyàwó wọn tí wọ́n ní tí wọ́n ń jà, tó jẹ́ pé ìyàwó understand. Mo dẹ̀ like bí wọ́n ṣe handle case yẹn. Ṣé ẹ wá rí níbi ìgbẹ̀yìn, ìyàwó náà padà rí wípé òun fi kinní lẹ̀, òun ń wo làpálàpá. Nǹkan tó yẹ kó mójútó kò mójútó, ó ń fi ọkọ ẹ̀ lẹ̀, kò bá ọkọ sọ̀rọ̀ débi wípé kò mọ̀ wípé ọmọ ọkọ ti ra fóònù fún ọmọ, òun ẹ̀ wá mọ̀ nǹkan tí ọmọ yẹn ń ṣe nínú yàrá ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí ni nǹkan tẹ́yin rí kọ́? Torí èmi náà fẹ́ máa gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ̀yin tèmi, eré àgbéléwò yìí ò ní kò lápá kejì rárá. Tí n bá dẹ̀ ní kí n rate eré àgbéléwò yìí, máa rate ẹ̀ ní 8 over 10, torí wọ́n ṣiṣẹ́ takuntakun nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ń dènà pẹ́nu. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, màá máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Rere lójú owó rí, rere báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ bá mi like fọ́nrán yìí. Ó dàbọ̀.